Ó ti lọ náà nìyẹn.
Lọ́mọ lọ tẹ́ni.
Ẹ jẹ́ ń sọ̀ sẹ́yìn direct lẹ́nìí.
Òkè òkè kéké ní aṣọ bàbá.
Nǹkan ṣe wá, ara wa bù má sọ, bàbá wa ti lọ.
Tèmi tèmi.
Tálà fẹ́ fojú jọmọ́ láàrin lọ́balọ́ba ńlẹ̀ Yorùbá. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà, àwọn tó jẹ́ afọbajẹ àti àwọn tó lẹ́nu ń lò ó, wọ́n ṣe é bó ṣe yẹ kí wọ́n ṣe é, wọ́n tọ̀ bó ṣe yẹ kí wọ́n tọ̀.
Bàbá tó bí yín lọ́mọ tẹ́ni.
Táàfin ní ọba mi lásìkò lásìkò.
Àjàó di gbére.
Nítorí pé ìtẹ́ àsẹ́yìn kì í ṣètẹ́ tó yẹ kó ṣòfò lọ títí. Nítorí pé ìlú tó lásà tó létò ní wá.
Òdìbò sí ọ̀dà ní.
Àdàpọ̀ à ń ṣàtọ̀hún rìn wá.
Tó pàdé ká tún torí rẹ̀ ní o.
Àdúpẹ́ lọ́wọ́ gbogbo tolórí tẹlẹ́mù tó bá wa sìnkú lánàá, tó bá gbé bàbá wa wọnú ilẹ̀ lánàá. Èrò pọ̀, èrò yapa, àwọn èèyàn tì ń bà. Wọ́n wá láti gbèrègbèrè, wọ́n wá láti ibi tó jìnnà, àwọn èèyàn wá láti ibi tó súnmọ́.
Abíọ́lá o.
Wọ́n wá bá wa ṣèdárò bàbá wa Adékúnlé Ajínẹsẹ̀ tó dolóògbé.
Ọba wa tí wọ́n ti lọ. Àti
Ta ni Adékúnlé Ajínẹsẹ̀? Ẹ jẹ́ n sáré nà ń bẹ̀ tí n bá dé, tí n bá dé, ẹ jẹ́ n sáré nà ń bẹ̀.
Kúlẹ̀ ọba wa. Princess Adésọlá o. Àbíkẹ́ Adésọlá ọmọọba ẹkú lédè ọba wa tí wọ́n ti lọ bá òkè dákun dákun bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Olóògbé láyé Àjàó Ajínẹsẹ̀, Àjàó Ajínẹsẹ̀ wọ́n dolóògbé nìyẹn. Àwa kú ẹ̀ máa èrò.
Ọba wa kú ẹ má èrò.
Kú ẹ̀ máa èrò kó.
Àpẹẹrẹ ọmọ màmá ṣeun. Ọ sáré wọ stúdíò lọ́wọ́ produce orin yìí jáde.
Kú ẹ̀ máa
Pé Ajínẹsẹ̀ deserve ẹ̀.
Wà lóko ní ṣàìdé.
Àwọn tó wà lọ́kọ̀ wọn ò ní ṣàìdé, wọ́n ti dé bìbà.
Ọba.
Wọ́n bá wa ṣẹ̀yìn bàbá. Àjọ ṣẹ̀yìn bàbá, àjọ kọ́mọlùbọ́pọ̀. Adágbére fún Ajínẹsẹ̀ wípé ó dìgbò ṣe. Lánàá òde yìí, bàbá wọ káàlẹ̀ sùn.
Kú ẹ̀ máa èrò. Àjàó.
Pariparipariparipà. Ikú ni ó pa mí ní ó pa wọ́n tó ń gbọ́ mi kì í ṣèpè.
Princess.
Ṣùgbọ́n lágbára lọ́nà ọba, a ò ní sọ pé ká má rí irú èyí mọ́. Èyí tá a lè sọ ni pé kọjọ́ ó jìnnà síra wọn. Nítorí pé bá a fẹ́ bá a kọ̀, gbogbo wa pátápátá la ó sọwọ́ òkun lólẹ̀. Ìwà tá a bá wá wù lónìí ni ó sọ bí ó ṣe yẹ wá sí nígbà tá a bá dágbére fáyé. Ẹ wò ó bó ṣe yẹ bàbá lánàá. Èrò pọ̀ bìbà, afẹ́ tẹra wa mọ́lẹ̀ pa lánàá. Ọlọ́run ní ọ̀jẹ́. Wípé ìwọ̀n gbogbo gbọ́dọ̀ débẹ̀, kò gbọ́dọ̀ ṣẹ̀yìn mi, èèyàn dáadáa, ọba dáadáa ni aṣẹ́yìn Ajínẹsẹ̀.
Àbí.
Ee lalalalalalalala.
Ikú ọ̀hún náà ló sì pa gbogbo wa. Ṣùgbọ́n sá onísábà bí ni kú. Ó dàbí ẹni wáyé o. Ọlọ́run ọba mi ti sọ nínú àlùkò.
Ọba wa kú ẹ má ìrókò.
Sẹ́ni wọ́n ní ohun tí ikú kúkú sọ ní.
Ẹ jẹ́ ń sáré lọ kí n ṣe pápápá, ta ni Ajínẹsẹ̀ gangan gan?
Ó ní bí ikú ṣe jẹ́ nínú ẹ̀sìn oníkálukú o. Kò sẹ́ni tí ó ní inú kó. Kò sẹ́ni tó kó bàbá rẹ̀ onídìí ìgboro. Ìdí tá a bá sọ táwọn kó lẹ̀ kẹ́ sílẹ̀ ni ó sì máa fi. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, gbogbo pátápátá la jọ ń jọ dùn.
Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Kì í ṣe àní-àní tàbí ṣùgbọ́n iṣẹ́ aṣọ wíwọ̀n àti iṣẹ́ aṣọ òfì òun la mọ ìlú Ìṣẹ́yìn sí káàkiri àgbáńlá ayé.
Ìlójì.
Tó bá dàbí irọ́ ìyẹn, bọ́ sórí Google ká check ẹ̀ wò.
Ikú ọba.
Kò síbi tó tilẹ̀ wù kódà kéèyàn máa fi machine mú kó máa import aṣọ wá látọ̀run.
Gbogbo ló.
Èyí tí Ìṣẹ́yìn bá ṣe, òun ni ó láàsì, ni ó wà òkè, ni ó ṣe dáadáa jù. Bákan náà, àgbẹ̀ yìí ń bí iṣẹ́ àgbẹ̀, nítorí pé tọkùnrin tóbìnrin, takọtabo, tọmọdé tàgbà wa nílẹ̀ Ìṣẹ́yìn, akíkanjú ẹ̀dá òun ni Olódùmarè dá wa. A pọ̀ dáadáa, a sì láwọn èèyàn pàtàkì pàtàkì tó wà láàrin wa. Ìní máa dákọ nítorí yóò gbà mí lásìkò. Bẹ́ẹ̀ bá dé gbogbo ministry ministry káàkiri gbogbo àgbáńlá ayé, ẹ máa bọ́mọ Ìṣẹ́yìn ń bẹ̀.
Síra wọn. Gbogbo lóye.
Ọba wákú ẹ má ìrókò. 08022692225 ní nọ́mbà tẹ́ máa pè sí. Tẹ́ ẹ bá wá pè mí tí ò bá lọ, ẹ jẹ́ ń gbọ́ níbi comment section, nítorí pé network lè fà á kí n lè bá yín drop nọ́mbà mi.
Kú lédè ọba wa tí ìyálóde kú lédè ọba wa, gbogbo wa pátápátá mú kí mo lólódì ẹni. Ọba wa kú ẹ̀ máa èrò kó. Àlọ́ba wa kú ẹ̀ máa. Àní mo ní alájà ó ló kú ẹ̀ máa èrò kó. Àjà òyìn ló kú ẹ̀ máa èrò kó. Àwọn tó wà lóko ní ṣàìdé. Ọba wa kú ẹ̀ máa èrò kó. Tí wọ́n bá
Ọba wa kú ẹ̀ máa èrò kó o. Ọba wa kú ẹ̀ máa èrò kó.
Àwọn tó wà lóko ní ṣàìdè, ọba wa kú ẹ̀ má èròkó, ọba wa kú ẹ̀ má èròkó, ọba wa kú ẹ̀ má èròkó. Àwọn tó wà lóko ní ṣàìdè, ọba wa kú ẹ̀ má èròkó, ọba wa kú ẹ̀ má èròkó.
Kí àgbògbò Ẹ̀yin ló máa gbogbo yín bí ìlàjà o. Múfútà wà bí làwọn wọ́n ṣe léde lẹ́yìn ọba wa àti bàbá FM náà Wọ́n ṣe léde lẹ́yìn ọba.
Àwọn tó wà lóko ní ṣàìdè. Gbogbo wa pátápátá là ń ṣe lédè lẹ́yìn bàbá wa, gbogbo wa pátápátá là ń ṣe lédè lẹ́yìn kábíyèsí Ajínẹsẹ̀ Adékúnlé Olóògùn Ebi wọn.
Àbí Àjàó Ajínẹsẹ̀ ni wọ́n máa tiẹ̀ ti lọ ní.
Ó ti lọ, ó ti lọ.
Tí gbọ́.
Mo wo ẹ̀yìn ìkúnlé, wọn ò rí bàbá mọ́, ojú mi gbò, ara ṣe mí rètérètè, nǹkan ṣe mí.
Àjàó Ajínẹsẹ̀.
Gbogbo ọmọ Ìsẹ́yìn káàkiri àgbáyé, nǹkan ṣe wá.
Fọwọ́ òkun lé.
Ṣé ká sọ nípa ti achievement ni? Ẹ má ti jẹ́ ń lọ ọbẹ̀ yẹn, jẹ́ ń sáré lọ ibi tí mo fẹ́ lọ gangan gan.
Jamaica on the mix.
Èèyàn ẹ̀pẹ́ dolóògbé láyé.
Àbí Ajínẹsẹ̀.
Dolóògbé láyé. Àjàó Ajínẹsẹ̀ wọ́n dolóògbé.
Ṣé ìdílé bàbá wa olóògbé Sàláwù Àtàndá Olóògùn Ebi ní ọdún 64 sẹ́yìn, 64 years sẹ́yìn,
Ajínẹsẹ̀.
nílùú Ìsẹ́yìn tá a wà yìí náà ni wọ́n bí bàbá sí, ibẹ̀ ni wọ́n dàgbà sí.
Olóògùn ebi àkọ́kọ́ yẹn ju àjọ.
Ló fi jẹ́ pé ńgbà tí bàbá wà láyé, ṣàṣà ni wọ́n tó débẹ̀ tó dakọ̀ agboolé yín tí ò ní mọ̀, yóò dakọ̀ bàbá rẹ̀, yóò dakọ̀ bàbá bàbá rẹ̀. Èyí túmọ̀ sí wípé kì í ṣe pé wọ́n lọ hẹ́ wá, ó tọ́ sí ipò tó wà nígbà yẹn.
Àjàó, Àjàó, bẹ́ẹ̀ délé sílé, bẹ́ẹ̀ bá dọ́nà ẹ̀bẹ̀ Àjàó àlè pé kẹ́ máa jẹ kẹ́ máa máa jẹ kúló. Ohun tí wọ́n bá ń jẹ ní àjùlé ọ̀run ni kẹ́ máa bá wọn jẹ. Gbogbo ẹ̀mẹ̀ẹ̀bẹ̀ ní pátápátá ni wọ́n ń ṣe lédè lẹ́yìn. Odò ọ̀gbá ṣe lédè lẹ́yìn ọba wa. Ẹ̀bẹ̀ bí ṣe lédè lẹ́yìn ọba wa. Àtàmọ́fọ́n ṣe lédè lẹ́yìn ọba wa. Olófì tí wọ́n ṣe lédè lẹ́yìn ọba wa.
Bẹ́ẹ̀ ni bàbá, ọmọlára gbọ́dọ̀ sọ́nà ṣe lédè lẹ́yìn yín.
Gbogbo ẹgbẹ́ òṣèré tápà ní àsẹ̀yìn àròlú, gbogbo wa pátápátá là ń ṣe lédè.
Gbogbo wa pátápátá là ń ṣe lédè lẹ́yìn bàbá.
Ọmọ pàtàkì.
Àṣé èèyàn èèpẹ̀ dolóògbé láyé.
Àjàó Ajínẹsẹ̀ wọ́n dolóògbé nìyẹn. Àní mo ní o, gbogbo lóye pátápátá ní ṣe lédè lẹ́yìn ọba wa. Látòrí ìkọ́là wa ṣe lórí gbogbo lóye pátápátá àti ẹ̀gbọ́n mi dáadáa, ẹ̀gbọ́n mi àbìlẹ̀tì, wọ́n ṣe lédè lẹ́yìn ọba wa. Gbogbo lóye pátápátá ni wọ́n ṣe lédè lẹ́yìn ọba wa. Ìpè elédè.
Kábíyèsí Ajínẹsẹ̀ Olóògùn Ebi, ọba tó jẹ́ pé ìgbà tó jẹ ní gbogbo nǹkan yàtọ̀ nílùú, tí nǹkan bẹ̀rẹ̀ sí ní dára sí i.
Àjàó Ajínẹsẹ̀ yóò, ẹ̀gbọ́n mi àbìlẹ̀tì padà bárawú. Wọ́n bara jẹ́ lọ́pọ̀lọpọ̀, wọ́n ké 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 ké. Wọ́n ní sí Àjàó Ajínẹsẹ̀.
Iléèwé primary tí bàbá lọ ọ̀hún ní Ansar Primary School, Ẹ̀bẹ̀dì, Ìsẹ́yìn.
Àjàó.
Lẹ́yìn ìyẹn ni wọ́n tàtàpò CNUD lólúwọlé.
Tó sì dá. Jọjọ mi ní jọjọ ní gbogbo Ìṣẹ́yìn yìí rí o.
Kí wọ́n tó wá lọ sí secondary school.
Wálé.
Hello. Hello, ta ló ń sọ̀rọ̀ láti bo? Hello. Kẹ́nìyẹn pè padà, network ò jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ń sọ.
Gbogbo wọn pátápátá ni wọ́n.
Kẹ́nìyẹn pè wá padà.
Rere sílé látòrí bàbá.
Network ò jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ dáadáa.
Ọmọ Ajíbọ́dé, ọmọ òkè sà, wọ́n ṣe dáadáa sí àsẹ̀yìn àrò.
Nígbà tí wọ́n fẹ́ lọ sílé ìwé secondary school, wọ́n lọ sí ilé ìwé IDGS, Ìsẹ́yìn District Grammar School, láàrin ọdún 1979 sí ọdún 1984.
Tí wọ́n ṣe. Kọ́dàkùndábọ̀ kọ́ bá wa kẹ́ bàbá wa.
Lẹ́yìn ìyẹn ni wọ́n rí admission sí ilé ìwé yunifásitì tilẹ̀ Ìbàdàn, yunifásitì àkọ́kọ́ níbi tí wọ́n ti kọ́ nípa veterinary medicine, bá a ṣe ń tọ́jú àwọn ẹranko.
Kábíyèsí Àjàó.
Wọ́n graduate.
Ní ọdún 1991 pẹ̀lú first class, èyí tó túmọ̀ sí wípé àwọn ni wọ́n pegedé jù láàrin àwọn akẹ́kọ̀ọ́, wọ́n wà láàrin àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n pegedé jù láàrin àwọn tí wọ́n jọ kàwé ní ọdún 1991.
Bọ́lá abẹ ní tani àwọn àjọlóye tí ó jùlọ bàbá tó bí.
Wọ́n tẹ̀síwájú lọ sìnrú ìlú ní ìpínlẹ̀ Ẹdó.
Òkè kéké ní aṣọ bàbá tí.
Wọ́n bẹ̀rẹ̀ òwò, wọ́n ní oko omi tí wọ́n ti ń sin ẹran àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìlàsóde Ìjẹ̀ṣà èyíkéyìí tẹ̀lé lọ́jà.
Yusuf Ganiyu Ariyibi àmàmà kú aráfẹ́ra kún ti bàbá yìí.
Tí olóye tí ó jùlọ Ìjẹ̀ṣà Tanigbọ́lá tani.
Àǹtí mi Princess Fọlọ́runṣọ́ Ọmọlára, àwọn ni wọ́n ń tolúgbọ̀wọ́ ètò yìí.
Tanigbọ́lá.
Àmàmà kú aráfẹ́ra kún ti bàbá wa yìí, Princess Adéyẹyè Queen Olúwafẹ́mi.
Ìbò sí ọ̀dà.
Ah, nǹkan mà ṣẹlẹ̀. Adélani Adéríbigbé.
Tuntun rẹ̀ ni o.
Túndé Àyìndé, Yusuf Ganiyu Ariyibi.
Bàbá wo Olúwa lọ́gbọ́n.
Amsat Asimiu Ọpẹ́yẹmí Abíọ́dún Ìsọ̀lá.
Dákun kọ́ bá wa.
Yéé, pàdìpàdìpàdìpà.
Ẹ̀gbọ́n mi ṣe.
Bàbá bẹ̀rẹ̀ òwò, wọ́n bẹ̀rẹ̀ sí ní sin àwọn ẹranko.
Ẹkú lédè ọba. Ẹkú lédè kábíyèsí ọba wa tí.
Ridwan Oyetoro.
Àwo gbogbo ọmọ ẹgbẹ́.
Ẹ lè pè mí sórí WhatsApp mi directly.
Ọba wa.
08022692225 nọ́mbà tẹ́ máa pè wọlé, 08022692225.
Dákun dákun bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Olóògbé láyé Àjàó Ajílẹ̀sẹ̀. Àjàó Ajílẹ̀sẹ̀ wọn dolóògbé nìyẹn. Àwa Máa èrò kó.
Kábíyèsí ti lọ. Kò sí àní-àní mọ́.
Bàbá kú ẹ̀ máa èrò.
Ọba wa kú ẹ̀ má èrò kú. Ọba wa kú ẹ̀ má èròdò. Àwọn tó wà lóko náà ti délé, wọ́n wá ṣe lédè lẹ́yìn bàbá. Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ní bàbá ti ṣiṣẹ́ tí wọ́n sì gbóríyìn fún wọn bẹ̀.
Ọba wa.
Tó jẹ́ wípé
Alọ́ba wa kú ẹ̀ máa èrò.
lánàá ń gbà tí bàbá kú, ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tí wọ́n ti ṣiṣẹ́ ni wọ́n wà ń bẹ̀ yẹn lánàá.
Wà lóko. Kú ẹ̀ máa èrò. Àjàó Ají.
Bákan náà,
Máa lọ.
gbogbo àwọn ọmọ Ìsẹ́yìn, ọmọ Òkè Ògùn, ọmọ Yorùbá káàkiri àgbáyé ni wọ́n dárò bàbá lánàá.
Adésọlá o. Adésọlá kú lédè ọba wa.
Ọba tó kú tí gbogbo ilé parọ́rọ́.
Kábíyèsí àjà.
Ọba tó kú tí gbogbo èèyàn sùn tí wọ́n sùn tì tí wọ́n ń ronú pé à, Olódùmarè, kí ló tó gba Àjàó lọ́wọ́ wa?
Àmọ́ Ọba.
08022692025 nọ́mbà tẹ́ máa pè wọlé.
Ìgbà tí wọ́n ṣe fídíò kọ pẹ̀lú ní àwọn àdúgbò wọn kékeré, èmi náà kékeré, ìyá mi Adésọlá, Àbíkẹ́ o, Àbíkẹ́, dákọ̀ ẹ̀ dábọ̀ ẹ̀ fi èdè nú. Ikú ọ̀hún náà ló sì pa gbogbo wa, ṣùgbọ́n sá onísábà bí ni kú, á dàbí ẹni wáyé o. Ọlọ́run ọba mi ti sọ nínú àlùkò, àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wọn ní ohun tí ikú kúkú sọ nínú ìwé wọn, àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ gbọ̀ngàn, ó ní bí ikú ṣe jẹ́ nínú ẹ̀sìn oníkálukú o, wípé kò sẹ́ni tó ní kú, kò sẹ́ni tó kó bàbá rẹ̀ onídìí ìgboro. Ìdí tá a lásán táwọn kó lẹ̀kẹ́ sílẹ̀ ni ó sì máa fi ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Àdákí special greeting máa wáyé láti ọ̀dọ̀ Princess Ọmọlára Fọlọ́runṣọ́ tí wọ́n sun onígbọ̀wọ́ ètò yìí láti pé ká lè fi ṣe mímọ rírì iṣẹ́ tí bàbá wa ṣe láàrin wa.
Gbogbo wa lọ́jọ́ Máa wí pé
Àwọn àṣeyọrí tí a bá ní ká máa kà á tí bàbá ṣe, àwọn èyí tá a máa mẹ́nubà díẹ̀ kékeré náà ni.
ní àpẹẹrẹ Gbogbo
Ìjà ilẹ̀ kan ṣẹlẹ̀ láàrin Ìṣẹ́yìn àti àwọn ìlú àgbègbè kan. Bàbá rí i pé àwọn lo ọgbọ́n àgbà àti ìmọ̀ tí Olódùmarè fi fún wọn láti gba ilẹ̀ náà padà fún ìlú Ìṣẹ́yìn. Bákan náà,
Bàbá wa bá sọ̀rọ̀, bàbá wa bá sọ̀rọ̀, bàbá ọmọ ìjọ́nù ti jápẹ́, ẹkú lédè ọba wa, akíyèsí, ẹkú lédè ọba wa, gbogbo wa pátápátá ẹ̀mí àrẹ ọba ọdún jìnnà sí.
àsìkò bàbá òun ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n sí ọ̀nà oníbejì sí ìlú Ìṣẹ́yìn láyé Ajímọ̀bí.
Pátá. Balógun ló ẹnì kọ̀ọ̀kan gbogbo ní pátápátá mo kí. Balẹ̀ dí.
Àsìkò bàbá ní ìjọba sí ọ̀nà Ìsẹ́yìn sí Ọ̀yọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Àsìkò bàbá ní ìjọba sí ọ̀nà Ìbàdàn sí Ìsẹ́yìn.
Pátápátá.
Àsìkò bàbá ni wọ́n fún wa ní ẹ̀ka LAUTECH.
Èròkò.
Àsìkò bàbá ní àwọn Federal Road Safety ni wọ́n wọ ìlú Ìsẹ́yìn wá láti ní ìjọba àpapọ̀ fún wa ní ẹ̀ka Federal Road Safety.
Àwa. Ní mo ní. Ẹ̀ máa èrò. Tó wà lóko.
Àsìkò bàbá gbogbo nǹkan mèremère ń wọlé.
Ọba. Tí wọ́n bá.
Gbogbo èèyàn ló mọ̀ wípé igbá oyin ni kábíyèsí gbé, kì í ṣe gbá ata. Nǹkan ń dùn oyin, ó ń dùn oyin fún gbogbo wa.
Gbogbo ẹgbẹ́ APC pátápátá ni wọ́n.
Ọba wa kú ẹ̀ má èroko.
Àti gbogbo ẹgbẹ́.
Ọba tiwa ti kú ẹ̀ má èròdò.
Bá wa mú fún.
Àwọn tó wà lóko gan wọ́n ti délé padà láti wá bá wa sọ, láti wá bá wa ṣe
Yíkiyíki ní máa mọ ẹ̀yin ọmọ àbò.
ìdárò bàbá wa tí ó lọ.
Ní àbògùn yíkiyíki.
Ok.
Ẹ̀yin lọ́mọ àbògùn yíkiyíki lájà o. Kúkútà wà.
Gbogbo àwa tá a wà ń bẹ̀ yẹn lánàá tí nílé máa dákọ̀ wa, mo mà kí wa, mà kú iṣẹ́, a mà kú kó má bàjẹ́.
Lédè lẹ́yìn ọba wa àti bàbá wa FM náà wọ́n ṣe léde lẹ́yìn ọba wa. Gbogbo ọmọ sẹ́yìn àròlù pátápátá ní.
Kẹ́nìyẹn tún mi pè, network yìí ò dáṣẹ́.
Ṣe léde lẹ́yìn ọba wa àti bàbá wa ìjẹ̀sà bẹ́ẹ̀ ní wàhálà.
Wá kú ẹ̀ máa èrò ko. Àwọn tó wà lóko ní ṣàìdé. Ọba wa kú ẹ̀ máa èrò ko.
Ẹ̀jẹ̀ aṣọ àjà ó ṣe o, ẹ̀jẹ̀ aṣọ àjà ó ṣe díẹ̀ níbẹ̀ kó tó lọ. Ẹ̀jẹ̀ àwẹ̀ o, àjà ó.
Ẹ jẹ́ aṣọ, ẹ jẹ́ àwí o, ẹ jẹ́ aṣọ. Alájà ó ṣe díẹ̀ níbẹ̀ kó tó lọ.
Ẹ̀jẹ̀ aṣọ o, àjà ó ṣe díẹ̀ níbẹ̀ kó tó lọ.
Àwọn èèyàn ti ń gbìyànjú àti pè mí wọlé.
Ẹ̀jẹ̀ aṣọ.
Ok, ẹ jẹ́ ṣe báyìí. Ẹ pe nọ́mbà mi gangan gan, 080 22 08165534173, 08165534173. Bóyá network eléyìí ò da, ẹ pè kejì yẹn.
Gbogbo wa ṣe léde ọba wa. Ẹ̀jẹ̀ àwẹ̀ o, ẹ̀jẹ̀ aṣọ, ẹ̀jẹ̀ àwẹ̀ o, ẹ̀jẹ̀ aṣọ, àjà ó ṣe díẹ̀ níbẹ̀ kó tó lọ. Kó tó lọ o, kó tó lọ.
Alájà ó ṣe díẹ̀ níbẹ̀ kó tó lọ.
Ẹ mọ máa máa kú ojú òpó bí o.
Àfìrìmọ̀jókòó ẹnu sàǹsọ̀fọ̀.
Eyín máa máa tún ti ká ilé ẹ̀rín wò. Àtàǹpàkò sí lọ́wọ́ mọ́ ọwọ́ dì náà gbà.
Ẹ jẹ́ kí n gbé kọ̀ láti ìlú UK.
Wá sí lórí mọ́ lórí wá dàpọ́là.
Hello. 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 Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Hello. Aha, mò ń bọ̀, ẹ fún mi ní bíi seconds 2. Ẹ̀yà, hello. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí mà? Hello. Ok, ẹ já ṣe báyìí. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí mà? Hello.
À ń gbọ́ yín dáadáa o.
Ẹ̀hà, ẹ̀yin ẹ bá wa dárúkọ yín fún gbogbo ọmọ Ìsẹ́yìn, gbogbo ọmọ Yorùbá tó ń wò yín káàkiri àgbáńlá ayé.
Ẹ káàsán o, mo kí gbogbo wa pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá lórí Sojúlóore TV online. Orúkọ tèmi ni Princess Ọmọlára Fọlọ́runṣọ́, ọmọ bíbí ìlú Ìsẹ́yìn.
Ẹ̀yin ẹ dákun, kí ni ẹ lè bá a sọ fún wa ní ṣókí lórí bàbá wa tí wọ́n dolóògbé?
Àkọ́kọ́ náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ fún ìgbé ayé bàbá wa, gẹ́gẹ́ bí mo ṣe máa ń pè wọ́n. I called him the best king in Okeogun, Dr. Abdulgani Ajimese Tẹ́jẹ̀wọ̀n Ajibani Kábíyèsí. Tí wọ́n tọ́ náà Wọ́n lọ darapọ̀ mọ́ àwọn baba ńlá wa. Tá a bá ní ká máa sọ̀rọ̀ ọba Ajínigbé, kábíyèsí o, tá a bá ní ká máa sọ̀rọ̀ ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Bàbá wa jẹ́ ọba, ó jẹ́ bàbá, ó jẹ́ ẹ̀gbọ́n, ó sì jẹ́ ọ̀rẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ nílùú Ìsẹ́yìn. Ó jẹ́ ẹni tó nírẹ̀lẹ̀ ọba tó kú kóníyàn mọ́ra. Kò sí wọn ìgbà tí o bá wà lọ́dọ̀ ọba Ajínigbé Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn. Kò sí bó ṣe lè bá ẹ kó lọ sọ́dọ̀ ẹ̀ wá bẹ́rin jáde.
Kábíyèsí Ọlọ́run.
Lóòótọ́, kò sí béèyàn ṣe máa rìn torí òṣè ní mi.
Torí òṣè ní mi, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí a bá ń sọ nípa ìtàn ọba lọ́ba nílùú Ìsẹ́yìn, ọba lọ́ba wa tó wàjà.
Ọba. Ọba ni.
Ọba lọ́ba tó wàjà. Tẹ bá ń sọ pé ọba, tẹ bá ń sọ pé bàbá, tẹ bá ń sọ pé ẹ̀gbọ́n, pàápàá jùlọ èmi yìí, wọ́n jẹ́ni tó mọ kékeré mi dáadáa, tó sì jẹ́ pé kí bàbá mi tó kú, Prince aa Àdìsá Fọlọ́runṣọ́, ìyẹn gbogbo wọn ni bàbá mi náà kó jọ nígbà yẹn. Ìwà ọba Jímẹsẹ̀, tábà ní ká máa sọ, ó bà mí nínú jẹ́, ó bà mí nínú jẹ́ gidigidi.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n àwáyé ikú kan kò sí o. Ó ṣe eré, ó ṣe eré, àwáyé ikú kan kò sí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ah, ọba Jímẹsẹ̀, kọ́lọ́run kò fi ọ̀run kẹ́ wọn.
Kó fi ọ̀run kẹ́ wọn.
Mo wá fi àsìkò yìí, mo fi kí gbogbo àwọn olórí pátá, ẹ̀kọ́ àtẹ̀mọ́ra.
Àtẹ̀mọ́ra.
Ẹ̀kọ́ àtẹ̀mọ́ra, àtẹ̀mọ́ra gidi ni. Mo kí àwọn olórí, mo ṣe wọ́n ní pẹ̀lẹ́ ní agbára Ọlọ́run. Lẹ́yìn táwọn bàbá wa yìí kò ní jákòófà o.
Àmín.
Gbogbo ọmọ tó fi sílẹ̀ sáyé tó jọ ọmọ bíbí àtàwọn òbí tó jẹ́ wípé a mú wọn gẹ́gẹ́ bí bàbá, bí ẹ̀gbọ́n, bí ọ̀rẹ́, kọ́lọ́run kó dẹ́mi gbogbo wa sí. Iwájú tó fi sílẹ̀ kò ní bàjẹ́, nǹkan fi sílẹ̀ kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ọba lọ́ba wa o.
Ah, ẹ ẹ ẹ.
Ìsẹ́yìn has lost a wonderful king. In the history of Ìsẹ́yìn, or in the history of all the kings in Oke-Ogun, my own king, our own king, Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, Ọba Jímẹsẹ̀. So far so good, he is a wonderful man during his lifetime. Gbogbo ẹ̀yin ọmọ Ìsẹ́yìn tẹ́ wà ní òkè òkun, àkó àtẹ̀mọ́ra, àkó àtẹ̀yìndè, ẹ̀yin tí ẹ wà nílé náà, ẹ kò ìdílé lọ́wọ́ mú lágbára Ọlọ́run.
Kábíyèsí Ọlọ́run.
Lẹ́yìn ikú bàbá wa yìí, ohun ọ̀tún á ti wọ ìlú Ìsẹ́yìn, nítorí wípé ẹ má ní pọ̀rọ̀ nípò, nítorí tẹ́ni bá ṣe dáadáa yínníyínní lóòótọ́, ṣùgbọ́n wọ́n ti papòdà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ti yé wa?
Bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ ọba tó dáa. Ah, ó jẹ́ ọba tó dáa, ó jẹ́ ọba tó dáa, ó jẹ́ ọba tó dáa. Gbogbo ọmọ Ìsẹ́yìn tẹ́ wà ní òkè òkun, ẹ̀kọ́ àtẹ̀mọ́ra. Ẹ̀yin tẹ́ wà nílé ẹ̀kọ́, ẹ̀yin gbogbo ọmọ Ìsẹ́yìn, ẹ̀yin àlejò Ìsẹ́yìn, ẹ̀yin tẹ́ wá láti ìlú bòmíì tẹ́ ń ṣọmọ Ìsẹ́yìn tẹ́ wá ṣòwò.
Àwa
Ẹ jẹ́ bíbí tó jẹ́ pé ẹ wá ṣòwò nílùú Ìsẹ́yìn, ẹ mo kí gbogbo yín náà pátápátá. Ẹ fìfẹ́ hàn. Lánàá nígbà tí wọ́n bí òkú bàbá wa bọ̀ wá, mo wò ó lórí Facebook, ara mi bù máṣọ torí pé ó tún fi kọ́ mi, ó kọ́ ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi wípé ká ṣáà máa ṣe dáadáa.
Ká máa ṣe dáadáa.
Mo wá kọrin ẹ̀kọ́ lánàá pé Ajínẹsẹ̀ wérò lẹ́yìn rẹ o, òun jọlá ìwà rẹ.
Bẹ́ẹ̀ ni.
Ìró Ajínẹsẹ̀ wérò lẹ́yìn rẹ o, òun jọlá ìwà rẹ. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run.
Kọ́lọ́run kò fi ọ̀run kẹ́ wọn lágbára Ọlọ́run, nítorí pé nígbà ayé wọn, ohun ọ̀tún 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 ló wọ ìlú Ìsẹ́yìn.
Bẹ́ẹ̀ni,
Ká má parọ́ bẹ́ẹ̀ gan ni hẹn. Ká má parọ́ bẹ́ẹ̀ gan ni hẹn. Pàápàá jùlọ èmi tí mò ń sọ̀rọ̀ yìí, yàtọ̀ sí pé mo jẹ́ ọmọ bíbí ìlú Ìsẹ́yìn, ṣe ti yé yín, àsìkò tí wọ́n èmi náà gbé ni mo dilé, mo dàgbọ̀, mo ní wípé mo fẹ́ wá ṣe nǹkan kan Ṣó ti yé yín, láti fi ran ìlú Ìsẹ́yìn lọ́wọ́ ní ìbá ìwọ̀nba ohun tí mo ní.
sílé.
Tó àsìkò Ajínẹsẹ̀ ni. Tá a bá wò ó lẹ́nu, oríṣiríṣi nǹkan ló wọ inú ìlú Ìsẹ́yìn. Ọba lọ́ba wa o, tá a bá ní ká máa ṣe ayẹyẹ bàbá wa. Ah, Mọ̀ yín pé ìdílé kọ̀ọ̀kan yóò fẹ́ gbéjà náà pé káwọn ṣe ayẹyẹ láti fi hàn pé ẹni rere leléyìí.
Bẹ́ẹ̀ni.
Tó ọpẹ́ ní fọlọ́run.
Ẹ ṣeun mà, ẹ ṣe.
Ọpẹ́ ní fọlọ́run. Àṣekágbá ọ̀rọ̀ mi wá ni pé ẹ jẹ́ ká máa ṣe dáadáa.
Àbí o, àbí o.
Torí a ò mọ̀gbà tí ikú lè dé, kọ́lọ́run kó ká ikú rẹ̀ mọ́ wa lọ́wọ́.
Àmín, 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 àmín.
Bẹ́ẹ̀ni, Ajínẹsẹ̀, ọba Ajínẹsẹ̀, sórí o, kábíyèsí, we love you, we love you, sórí o. Torí mo ní àǹfààní láti rí wọn kó tó di pé mo padà wá sí London. Inú mi dẹ̀ dùn wípé mo rí wọn kó tó di pé mo padà wá. Bẹ́ẹ̀ni, àwa náà ń bọ̀ lé láti ṣe ayẹyẹ fún bàbá yìí torí ó wọ̀ ọ̀fẹ́.
Kò sí wàhálà.
Yes.
Ọlọ́run sọ pàdé wa.
Ẹ ṣeun olóòtú.
Ẹ ṣé mà, ó dà, ó dàbọ̀ mà.
Ẹ ṣeun.
Yes ma, ó dàbọ̀. Ẹnìkan tí ń gbìyànjú àti pè mí láti àsìkò yìí, kẹ́nìyàn gbìyànjú kó pè padà. Ah, kábíyèsí Ajínẹsẹ̀. Hello. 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 Ètò ní Olódùmarè ló ń ṣètò. Kí lorúkọ yín láti bó sà?
Yusuf Gani Ariyibi ló ń sọ̀rọ̀.
Yusuf Gani Ariyibi, ẹ káàsán o, láti bo?
Yeah, láti ìlú Ìṣẹ́yìn.
Ẹ̀yìn kí lẹ ní láti bá wa sọ lórí ikú bàbá wa Ajínẹsẹ̀?
Akíwa pé gba ọmọ ìlú Ìṣẹ́yìn á kú aláfẹ́ra fún ọba wa o. Ọlọ́run bá foríjì wọn o, ẹ̀yìn wọn dá o.
Àmín. Àmín, àmín, àmín.
À ń gbádùn ìtàn bàbá wa tí ẹ̀ ń kà sí wọlé tí yẹn, Ọlọ́run ní yóò bàjẹ́, ọpọlọ tí yín sì ní bàjẹ́.
Àmín, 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 àmín.
Wọ́n kẹ́ni kémi ó béèrè kan pé a rí iṣẹ́ takuntakun yín bẹ̀ lánàá.
Ok.
Ẹ̀hẹ̀, ṣùgbọ́n a rí délẹ̀délẹ̀, ṣé kò délẹ̀ ni?
Ẹ má àbá yín tún post nírọ̀lẹ́ yìí. Àbá gbogbo fídíò yẹn wà lọ.
Gbàtẹ́ dọ́hùn àárín yẹn gan mọ́.
Gbogbo fídíò yẹn wà lọ, ó wà, àbá yín post yẹn nírọ̀lẹ́ yìí. Ẹ kó ojú lọ, ẹ máa fojú sọ́nà, á post yẹn nírọ̀lẹ́ yìí. Ẹ ṣeun, ẹ ṣe, ó dà sà. Ọba wa kú ẹ má èrò kó o. Ọba wa kú ẹ má èrò kó.
Àjàó Ajínẹsẹ̀ ni wọ́n máa tiẹ̀ ti lọ ní irọ́ ni.
Ẹni tó pè mí yẹn kó pè mí padà.
Tí yémi.
Ìgbà tẹ́ ẹ pè mí, mo wà ń kọ́ lórí WhatsApp.
Ajínẹsẹ̀.
Ẹ láǹfààní àti pè mí padà direct báyìí.
Ajínẹsẹ̀.
08022692225.
Fọwọ́ òkun lẹ̀.
Hey. Akú ara fẹ́ra kù ti bàbá Adékúnlé Ajínẹsẹ̀, olóògùn ebi.
Jamaica on the mix.
Èèyàn ẹ̀pẹ́ dolóògbé láyé. Àti èèyàn ẹ̀pẹ́ dolóògbé láyé. Àjàó Ajínẹsẹ̀ wọ́n dolóògbé nìyẹn. Àjàó Ajínẹsẹ̀ ooo. Àjàó Ajínẹsẹ̀ tí ó jẹ̀wọ̀n àjígbọ́n nínú olóògùn ibi àkọ́kọ́. Àjànàkú ààrẹ kù jó. Ó tún rẹ̀ sílẹ̀ mú balẹ̀ eléso lóògùn ibi àkọ́kọ́ yẹn ju adé ọmọ sókè ọba kòkòrò tí mọ́kàn máyà yẹn ju adé ọmọ rẹ̀ ọ̀kan tẹ̀ wá abẹ abẹ́rú mọ́ ní àkùkọ àbíwọ̀fà bímọ sábà bí òkúta abẹ́rú bímọ.
Ìgbà tí wọ́n rí èrò lánàá, dákun torí Ọlọ́run sáyà rẹ ọ̀já.
Àjàó bẹ́ẹ̀.
Ìgbà tí wọ́n rérò lánàá, dákun sáyà rẹ ọ̀já.
Àjàó àlùpẹ̀tẹ̀ máa.
So délé so ronú wípé ọjọ́ wo ni ó kàn mí, ibo ló fẹ́ ká mi mọ́.
Báwo jẹ gbogbo ẹ̀mẹ́ ẹ̀bẹ̀ ní pátá.
Èrò pìtì lánàá nítorí Ọlọ́run ọba.
Odò ọ̀gbá ṣẹlẹ́dẹ̀.
Èrò pìtì lánàá láti ṣẹ̀yẹ fún bàbá.
Ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn ọba wa.
Adékúnlé Ajínẹsẹ̀, olóògùn ebi.
Ọba wa. Olófin.
Ah.
Ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn ọba wa.
Bẹ́ẹ̀ bá délé kẹ́ ẹ kílé, bẹ́ẹ̀ dọ́nà kẹ́ ẹ ṣèrò ọ̀nà.
Lẹ́yìn yín.
Gbogbo sẹ́yìn àrọ̀ lú gbogbo wa.
Ẹ kí àwọn bàbá wa. Ẹ kí ògbólú, ẹ kí májàrọ́.
Wa àti ajá ní ọmọ fàdáre.
Yàn ẹ bá dolóògbé láyé. Ẹ kí olúwo, ẹ kí olú ọ̀fà, ẹ kí à ń polú, ẹ kí afẹ́, ẹ kí ọ̀já ń bálápá, ẹ kí òkóòrò tó jẹ́ ọba ẹlẹ́ẹ̀keje, ẹ kí alálá, ẹ kí Òpó Àdèyí, ẹ kí onílù òkun, ẹ kí onísídẹ, ẹ kí ajísíbi, ẹ bá wa kí Àkàndó, ẹ kí Olúpilé àkọ́kọ́, ẹ kí Májàrọ́, ẹ kí Ọláwóore, ẹ kí Adéyẹrí àkọ́kọ́, ẹ kí Adéyanjú, ẹ kí Ọládòsù, ẹ kí Ọláwọyìn, ẹ kí Olúkòkun, ẹ kí Adélábù, ẹ kí Fọlárìn, ẹ kí Adébọ̀wálé, ẹ kí Oyèbọ́lá, ẹ kí Oṣù Ọlálé, ẹ kí Alọ́balówó, ẹ kí gbogbo àwọn tó ti fọwọ́ okùn lélẹ̀ nílùú Ìsẹ́yìn pátápátá.
Lọ́pọ̀lọpọ̀ wọn pé.
Bí wọ́n bá ń jọba lọ́rùn, mọ̀ pọ́pá náà lẹ́jẹ̀, nítorí pé tilé ayé yẹn ó fì tí yín bàjẹ́ bàjẹ́, ẹ sì ṣe é dáadáa, mọ̀ pé tẹ́ ẹ bá dọ̀hún náà balẹ̀ jẹ́.
Àjàó àjílẹ̀ tí gbogbo olúwa.
Hey! Kẹsùn rẹ kábíyèsí.
Mini jọjọ mini jọjọ ní gbogbo.
Kẹsùn rẹ kábíyèsí o. Asẹ́yìn tì sẹ́yìn.
Gbogbo wọn pátápátá ni wọ́n wálé, ni wọ́n wá ṣeun rere sílé. Látòrí bàbá wa Ahmed Raji, ọmọ Ajíbọ́dé, ọmọ Òkè Sà, wọ́n ṣe dáadáa sí àsẹ̀yìn àrògbé ẹkú lédè.
Ẹ kí gbogbo àwọn ọba tó ti jẹ ní Ìsẹ́yìn káàkiri, ẹ kí gbogbo wọn wípé ẹ ṣe lé dáadáa. Ẹ bá wa sọ fún gbogbo wọn pé ẹ ṣe lé dáadáa, wípé lásìkò tiyín àwọn nǹkan gidigidi wọ́n ń wọ ìlú Ìsẹ́yìn káàkiri.
Tí wọ́n ti lọ, ọba mi òkè, ọba mi ìsàlẹ̀, ọba mi àárín, ọba mi ẹ̀.
Ẹnìkan náà tún ń pè wá, ẹ já wò bóyá a lè rí ìpè yẹn gbé, tà bá sì rí gbé, a jẹ́ pé nẹ́tíwọ̀kì ni. Hello.
Hello.
Kí lorúkọ yín láti bo?
Ẹ káàsán, orúkọ mi ni Ògúndíyà Bọ́sẹ̀dé láti ìlú Ìṣẹ́yìn.
Ok, ní ṣókí, kí lẹ fẹ́ bá wa sọ?
A fẹ́ kí yín kó ètò, a sì tún fẹ́ kí gbogbo ọmọ bíbí ìlú Ìṣẹ́yìn pé a kú ara fẹ́ra kú.
Àbí?
A kú ara fẹ́ra kú kábíyèsí ọba Jínẹ̀ṣẹ̀ ológo ebi one. Ilé tí wọ́n fi sílẹ̀ ò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ̀yìn wọn ní ó sì ní bàjẹ́.
Àmín, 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 àmín. Hello. Hello.
Hello.
Ta nìyẹn? Kí lorúkọ yín láti bo?
Àkókò.
Olódùmarè ń ṣètò. Kí lorúkọ yín láti bo?
Oyè tó Ridwan ló ń sọ̀rọ̀ láti Ṣẹ́yìn.
Kí lẹ pe orúkọ yín sà?
Oyè tó Ridwan láti Ṣẹ́yìn.
Oyètòrò Ridwan láti Sẹ́yìn. Ó yá, kí lẹ fẹ́ sọ nípa bàbá? Kí lẹ fẹ́?
Kí wa kó ara fẹ́ra kù.
Ah, ara fẹ́ra kùnrin o.
Elédùà ó jẹ́ kí gbogbo àwọn mọ̀lẹ́bí àti ará àti ọmọ ìlú lórílẹ̀ àti lókèrè yóò jẹ́ ká ṣàṣeyọrí o.
Àmín, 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 àmín.
Ọlọ́run ó wá fún wa ní ọba tí ó tún wúlò bíi ti bàbá wa tí wọ́n gbéṣẹ́ yìí, torí wípé lásìkò wọn ìlú mọ̀ sí dáadáa lóyún tó dẹ̀ já sí pé oríṣiríṣi nǹkan tó dáa ó wọlé sínú ìlú.
Bẹ́ẹ̀ni.
Ìdílé àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn fún àdúrótì lẹ́yìn tí kábíyèsí gbéṣẹ́. Ọlọ́run ó dúró sí gbogbo wa o.
Àmín, àmín, àṣẹ.
Ọ̀rẹ́ òye tó rí ló ń sọ̀rọ̀ láti ṣe.
Kí lorúkọ? Oyètòrò Ridwan. Ẹ ṣe mọ, ẹ bá wa ṣí ètò yìí káàkiri pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín, ẹ dákun.
Nà.
Mo ní kẹ́ ẹ bá wa ṣí ètò yìí káàkiri pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín.
No problem.
Ẹ ṣe.
Ọba mi ẹgbẹ́ ọ̀tún ọwọ́ òsì kọ́dàkùn dábọ̀ kọ́ba wa
Nẹ́tíwọ̀kì ń já àwọn òpè kan nítorí pé àwọn èèyàn tún ń pè wọlé, nẹ́tíwọ̀kì wọ́n ń já àwọn òpè yẹn.
bá wa kábíyèsí àyè.
08022692225 nọ́mbà tẹ́ máa pè. Ẹ má pe nọ́mbà míì gangan, 08022692225 òun ní nọ́mbà tẹ́ máa pè wọlé.
Jẹ́sà tí wọ́n sẹ́sọ̀ sípà.
Ó di gbére, ó di gbèrè òkun, ó tún di bẹ́ni bá jọ ni, ó di bẹ́ẹ̀ èèyàn bá jọ yẹn. Hello. Hello.
Hello.
Hello. Kí ló? Hello, ẹ bá wa dárúkọ yín láti bò mà. Sà.
Hello, a fi àǹfààní yìí kí wa ń lé pé a kó àtẹ̀mídé bàbá wa o.
Ah, orúkọ yín láti bò mà.
Ọlábísí láti London.
Ọlábísí láti London ló ń pè. Ah, ẹ bá wa gbóhùn sókè màmá. Ẹ káàsán, akó ara fẹ́ra kù.
Ọmọ wọn ní Tàgbó nílé Lẹ́gẹ̀ẹ́.
Kí lẹ fẹ́ sọ nípa bàbá? Mò ń gbọ́ yín.
A kí gbogbo ọmọ ẹgbẹ́ sí pé wọ́n kó àtẹ̀yìndé bàbá wa o.
Akó àsẹ̀yìndè.
Ilé tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́ o.
Àmín, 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 àmín.
Gbogbo ìlú náà ò ní túká o.
Àmín, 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 àmín.
Gbogbo wa pátápátá la kú rọ́jú o. Bàbá sáré fi wá sílẹ̀ báwọn o.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n Ọlọ́run ló yé o.
Ó yọ Ọlọ́run, ó yọ Ọlọ́run.
Dúpẹ́ fún ìgbà àti àkókò wọn. Àti gbogbo ntọ́lọ́run fún wọn láǹfààní àti ṣe fún ìlú. Ẹ̀yin náà ẹ kú iṣẹ́ o.
Ah, Olódùmarè ní ṣiṣẹ́.
Ẹ kú rọ́jú o.
Ìrọ́jú ni.
Olúwa wà pẹ̀lú ìdílé wọn.
Àmín, àmín, àṣẹ, àṣẹ, àmín, àmín.
Ọlábísí láti London.
Ọlábísí láti London ní United Kingdom, ẹ ṣé àdúpẹ́ mà, ẹ ṣeun. Ẹ bá wa ṣe àrẹ káwọn ọ̀rẹ́ yín náà rí. Ẹ ṣeun mà.
Yeah.
Yes, ó dàbọ̀ mà.
Kò sẹ́ni tí jólóye tí láwùjọ.
A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti pè wá. Màmá wa Ọlábísí láti London, màmá wa Princess Ọmọlára Fọlọ́runṣọ́ láti London.
Òkè òkè kéké ní aṣọ bàbá tí ní òde wájà.
Gani Yusuf Aríyíbí.
Èyíkéyìí tẹ̀lé lọ́wọ́.
Ridwan, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a ti pè wọlé. Fọwọ́ tá a bá tún pè á ní ìṣẹ́jú 6 ká tó kù lórí ètò. 08022692225 òun ni nọ́mbà tẹ máa pè wọlé gangan gan, 08022692225. Ẹ jẹ́ ká jọ celebrate bàbá wa papọ̀. Ẹ máa bá wa share rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò ó.
Ẹ wá gbọ́ bàbá wo Olúwa lọ́gbọ́n.
A ní ìṣẹ́jú 5 báyìí ká tó máa tàta pínṣẹ̀ lórí ètò.
Òkè kọ̀dákùn kọ́ bá wà tẹ̀wọ̀n sí àgbẹ̀fẹ́. Ẹ̀gbọ́n mi Sulaimon Abíọ́lá.
A ti fìdí kalẹ̀.
Ẹ̀kúlé.
Ìsẹ́yìn gangan ni a wà, ṣùgbọ́n àwọn èèyàn ń wò wá káàkiri àgbáńlá ayé. Ìlú Ìsẹ́yìn la fè kalẹ̀ sí, ṣùgbọ́n àwọn èèyàn ń wò wá káàkiri àgbáńlá ayé.
Princess Adésọlá o. Àbíkẹ́ Adésọlá.
Ìṣẹ́jú 5 péré la máa fi tàtà pínṣẹ̀ kúrò lórí ètò fẹ́ni tó bá fẹ́ pè wá. Ẹ máa bá mi share rẹ̀, 08022692225. Ẹ máa bá mi share rẹ̀ lóní yàtà yòtò, lóní yìndínyìndín, lóní yùngbàyùngbà. À ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn bàbá wa ni Adékúnlé Ajínẹsẹ̀ olóògùn ebi.
Wá kú ẹ̀ máa èrò kó. Àlọ́bà wá kú ẹ̀ máa èrò kó. Àwọn tó wà lóko ní ṣàìdé. Ọba wa kú ẹ̀ máa èrò kó. Ọba
Fáwọn tá a bá fẹ́ orin yìí, mo fẹ́ ká pe pìràpìrà àwọn tá a bá fẹ́ orin yìí.
Kú ẹ̀ máa èrò kó. Àwọn tó wà lóko ní ṣàìdé. Wọn lọ́ba wa.
07035 42 14 94.
Lọ́ba. Princess Adésọlá o, Alájà Adésọlá kú lédè ọba wa tí wọ́n ti lọ. Kábíyèsí Àjàó Ajílẹ̀sẹ̀ yìí.
Ẹ jẹ́ ká pè léyìí, 07052411793. Lẹ́ẹ̀kan sí, 07052
Ẹ dákun, ẹ má ronú.
41 17 93, 07052411793.
Èmi lọ.
Òun ni nọ́mbà tẹ́ máa pe pérapérá sí.
Àbíkẹ́.
Èèyàn 98, 98 people ló ti share program yìí. Ó ti pé èèyàn 100 báyìí. Èèyàn 100, 100 ló ti share program yìí. Ẹ máa bá wa share rẹ̀ lóní yàtàyòtò, lóní yùtùyùtù. Ẹ follow wa, ẹ follow wa, kẹ́ máa tẹ̀lé wa.
Tí ikú kúkú sọ nínú
Ìkànnì Sojúlóore, ìkànnì ti tálíkà, ìkànnì Sojúlóore, ìkànnì tó ń rí sí tàwọn aráàlú.
Oníkálukú.
Akú ara fẹ́ra kún bàbá wa Ajínẹsẹ̀. Ó kù ṣẹ́jú 3 tí màá fi kúrò lórí ètò. Ó ti dèèyàn 21, 191, 101 tó ti share program yìí. Ó ti di èèyàn 193. Ẹ ṣé, mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń share rẹ̀ lóní wìtìwìtì. Ọba wa kú, ẹ má èròkò. Kábíyèsí ti lọ, ẹ má èròdò. Àwọn tó wà lóko gan, wọ́n tó ti padà wálé. Nǹkan ṣe wá.
Pani àpẹẹrẹ kan ni ó sì tún mú wá gbogbo lóyè àwọn tó wà lóko.
Nǹkan ṣe sẹ́yìn káàkiri gbogbo àgbáyé. Nǹkan ṣe sẹ́yìn káàkiri gbogbo àgbáyé.
Màá létẹ́ mo kí.
Elédùà ó ti gba kábíyèsí lọ́wọ́ wa. Àsẹ́yìn tilẹ̀ sẹ́yìn, ọba Adékúnlé Ajínẹsẹ̀ olóògùn ebi. Láàrin ìṣẹ́jú 2 tó kù, àwọn bàbá Wa chief imam méjèèjì, mo kí wọn wípé wọ́n ṣeun o. Wọ́n gbìyànjú lánàá, wọ́n bo bàbá, wọ́n bo bàbá. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹgbẹ́ CAN, Christian Association of Nigeria, káàkiri ìlú Ìsẹ́yìn. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun, àdúpẹ́ o. Ẹ ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lánàá. Ee làlàlàlàlà.
Ẹkú lédè ọba wa.
Ìyàtọ̀ sí yẹn, ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ mi sí fún tòní,
Kú lédè ọba wa. Gbogbo wa pátápátá mo kí mo lólódì ẹ̀.
Specially ni mo fẹ́ kí àwọn kan.
Kú ẹ̀ máa yẹ.
Àwọn tí mo fẹ́ kí yẹn, àwọn ni mo ti dákọ́ nù wọn.
Àní mo ní alá.
Bàbá wa Ọlájọrí àti bàbá wa Abbas tí wọ́n jẹ́ chief imam, Sheikh Ọlájọrí àti Sheikh Abbas tí wọ́n jẹ́ àwọn chief imam wa méjèèjì ní ìlú Ìsẹ́yìn. Wọ́n gbìyànjú lánàá. Gbogbo mùsùlùmí pátákàkiri ilẹ̀ Ìsẹ́yìn, ẹ mà ṣeun o, àṣírí yín ò mà ní tù.
Àti wàásù àrùn.
Gbogbo kìrìsìtẹ́nì pátápátá káàkiri ilẹ̀ Ìsẹ́yìn kan, a mà dúpẹ́, ẹ mà ṣeun, àṣírí yín ò mà ní tù. Nǹkan ò mà ní ṣe yín, kò ní sọ ọmọ tẹ̀ ń fún lẹ́kọ̀ọ́ mọ́. Nǹkan ò ní ṣe yín, kò ní sọ ọmọ tẹ̀ ń fún lẹ́kọ̀ọ́ mọ́.
Ọmọ ẹnu ọmọ.
Hey!
Kùtẹ́ ilé ọkọ.
Ẹ jẹ́ wá parí ẹ̀ sí báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn oníṣẹ̀ṣe, àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn oníṣẹ̀ṣe. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé ilẹ̀ Yorùbá nìṣẹ́yìn.
Máa bògùn yí bí.
Ẹ̀ wọ́n sì kú bàbá.
Mufutawa Adé làwọn wọ́n ṣe léde ní ọba wa àti bàbá wẹ́.
Wọ́n sì kú bàbá.
Fẹ́mi náà wọ́n ṣe léde.
Lọ́nà tìbílẹ̀, gẹ́gẹ́ bíi pé ẹ̀yìn gbogbo ọba tó bá ti kú nílùú Ìsẹ́yìn, gbòòrò ni wọ́n máa ń sin wọ́n sí. Hello.
Hello, ẹ kú ètò.
Ó ẹ pè wá padà ni.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ó yá.
Nítorí mo ní àǹfààní láti jẹ́ olùkọ́ Akórèdé Ajínẹsẹ̀, baby of the house. Mo wá fẹ́ kí gbogbo ọmọ ìlú Ìṣẹ́yìn ní orúkọ St Joseph Catholic Nursery and Primary School tó tẹ̀dó sí Òkè Àlàáfíà wípé àkó ara fẹ́ra kù. Mo sì kí àwọn ọmọ olóògbé àti àwọn olórí wípé àkó ara fẹ́ra kù. Ní pàtàkì jùlọ, Akórèdé Ajínẹsẹ̀, ọmọọba, baby of the house.
Akóredé ọmọ tó jẹ́ Ọmọ ọba àbíkẹ́yìn, ẹ sọ ní Yorùbá.
Tó jẹ́ Ọmọ ọba, ọmọ ọba, ọmọ ọba Ajínẹsẹ̀ gangan.
Àbíkẹ́yìn. Àbíkẹ́yìn.
Àbíkẹ́yìn.
Ẹ̀hẹ́n, baby of the house yẹn, gbogbo wa náà kọ́ la gbé èbó.
A kú ara fẹ́ra kù o.
Tọ́.
Ajínẹsẹ̀ Akórèdé, akíyọ o. Ọlọ́run adúró tì ọ́ o.
Ok, ẹ ṣé. Ẹni tó ń pè yìí, òun ni olùkọ́ ọmọ àbíkẹ́yìn bàbá wa Jínẹsẹ̀. Ẹ ṣeun mà, ẹ ṣe, ó dàbọ̀ mà.
Ọmọ sẹ́yìn àròlù pátápátá ní.
Kò sẹ́ni tí ò ní kú, gbogbo pátá là á lọ.
Ṣe léde.
Ìdúpẹ́ tí mò ń ṣe lọ́wọ́ finally, òun ni sí gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀ káàkiri gbogbo Ìsẹ́yìn, káàkiri gbogbo Ọ̀yọ́. A máa dúpẹ́ lánàá, ẹ mà ṣeun. Àtàárọ̀ àná ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò bó ṣe yẹ kí wọ́n ṣe é. Mo kí àwọn bàbá wa àbá ọ̀dọ̀ sẹ́yìn. Bákan náà mo kí bàbá mi, bàbá wa Ifásọlá Olúsọjí Adéyẹmí tí wọ́n jẹ́ olúwo ọba tilẹ̀ Ìsẹ́yìn. Wọ́n ṣètò bó ṣe yẹ kí wọ́n ṣe é lánàá. Wọ́n dá gbogbo ohun tó yẹ kí wọ́n dà bó bàbá. Wọ́n sì gbé bàbá wọlé ibi táwọn bàbá rẹ̀ sùn sí.
Ẹ jẹ́ àṣọ o.
Lẹ́yìn tí bàbá wa ti lọ tán, mo wá rọ gbogbo àwọn tó wà ní ipò láti yan ọba ní ìlú Ìsẹ́yìn kí wọ́n dákun torí Ọlọ́run ọba, kí wọ́n má fowó yan pò, wọ́n má fi ìwé yan pò. Ẹ̀ẹ́n, ó lè jẹ́ pé ní tó kàwé, tó lówó díẹ̀ náà, tó lówó náà ni, ṣùgbọ́n kó má jẹ́ kó jẹ́ pé òun ni wàá jẹ́ dandan gbọ̀n. Ẹni tí bóyá nǹkan tẹ̀ ń lò, bóyá falẹ̀ ń lò ní o, bóyá nǹkan kan lẹ̀ ń lò ní o, bóyá nǹkan kan lẹ̀ fi ń wo ẹni tó bá tọ́ sí ni o, òun ni kẹ́ ẹ bá wa lò. Ẹ má lówó, ẹ má lòwó, ẹ má lówó, ẹ má lo nǹkan kan jọ́ torí Ọlọ́run ọba o. Ẹ má lówó tí mo sọ, ó ti yé gbogbo wa pátápátá. Ń sọ pé bóyá kán mọ́ kọ́kàn mẹ́nìkan ní a o, ṣùgbọ́n kó jẹ́ni tó jẹ́ wípé ẹ òun gangan ni ẹlẹ́dàá fún wa, òun gangan ni ẹlẹ́dàá fẹ́ kó jẹ́ ọba wa ní ìlú Ìsẹ́yìn.
Àtàǹpà kò sí lọ́wọ́ mọ́.
Ibi tí mò ń parí ẹ̀ sí nìyẹn fún tòní.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ pátápátá, ní pàtàkì jùlọ àwọn ọ̀dọ́ ẹlẹ́sìn ìbílẹ̀. Wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lánàá. Àwọn bàbá wa ẹlẹ́sìn ìbílẹ̀, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lánàá. Àwọn àfáà wa, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lánàá. Àwọn kánù, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lánàá. Àwọn kò ṣe nǹkan kan bíi tirú wa báyìí, àwọn náà ṣe gudugudu méje àti yàyà mẹ́fà lánàá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá wá o. Ẹ ṣeun, àṣírí yín ò ní tú. Ǹjẹ́ ó dàbọ̀ sà, ó dàbọ̀ mà, ó dàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́. Ọkọ̀ tó kó dé ọkọ̀ sùn sọ́ọ̀dàn gbọ́nàgọ́dán. Àyìndé mọ́lọ́dọ́ lọ́pọ̀lọgọ́dán gbọ́nàgọ́dán. Ìbọn tó kó dé ìbọn sùn sọ́ọ̀dàn gbọ́nàgọ́dán. Ó dọ́ lọ́pọ̀lọgọ́dán gbọ́nàgọ́dán. Àyà nìkan ló tó kó dé tọ̀nà wọ́wáwá. Láṣẹ Èdùmàrè, ikú ò ní pa yín, kò ní pa mí. Nígbà tí ń bá wá, màá wá lálàáfíà, màá sì bá ẹ̀yin náà, tara yín ó le kokoko. Ẹ̀ ní dùbúlẹ̀ àìsàn, ibi ò ní ṣe yín, ẹ̀ ní ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń comment látàárọ̀, wọn mà dúpẹ́, ẹ ṣeun o.
Ibi àkọ́kọ́ àjànàkú ààrẹ kò jọ ó tún rẹ sílẹ̀ mú balẹ̀ eléso lóògùn ebi àkọ́kọ́ yẹn ju adé ọmọ sókè ọba kòkòrò tí mọ́kàn máyà yẹn ju adé ọmọ rẹ ọ̀kan tẹ̀ wá abẹ abẹ́rú mọ̀ ní àwùjọ.
Àjànàkú ò tún rán sílẹ̀ mú baálé so.
Ìmọ̀ sóko.
Ajínẹsẹ̀, ó mà dàbọ̀, ó dàbọ̀, ó di bẹ́ni bájọ ni.
Àjàó bẹ́ẹ̀ délé sílé bẹ́ẹ̀.
Ó yá, kínní yìí dọ̀wọ́ àṣebí àṣebí lòrò níbẹ̀ lẹ́ bí wa ọjọ́mọdé ọ̀dọ̀wọ́ àṣebí àṣebí lòrò níbẹ̀ lẹ́ bí wa olúòfì ó dọ̀wọ́ àṣebí àṣebí lòrò níbẹ̀ lẹ́ bí wa ẹbẹ̀dí ó dọ̀wọ́ àṣebí àṣebí lòrò níbẹ̀ lẹ́ bí wa.
Wọ́n ṣe lédè lẹ́yìn ọba wa olófin.
Àtàmọ̀fọ́n ó dọ̀wọ́ àṣebí àṣebí lòrò níbẹ̀ lẹ́ bí wa.
Ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn yín.
Gbogbo ẹgbẹ́ òṣèré sáfà ní àsẹ̀yìn àròlú gbogbo wa pátápátá.
Gbogbo wa pátápátá la ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn bàbá.
Ní ọmọ pàtàkì.
Ẹ̀bẹ̀ dín ní ọba àṣẹ rẹ jẹ́ àwọn ń sọ̀rọ̀ ìwọ ń ṣe kèéta. Orin àwọn bàbá wa láyé ìgbà yẹn nìyẹn.
Olóyè pátápátá.
Ẹ wò ó, mo ti ń lọlé, ó dàbọ̀, ó dàbọ̀ sà, ó dàbọ̀ mà, ó dàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́. Nọ́mbà mi tẹ́ máa pè mí sí gangan ní 0808165534173, 08165534173, 08165534173. Ẹ máa follow Sojúlóore, kẹ́ máa tẹ̀lé wa dáadáa. Ibi ò ní ṣe yín, kò ní sọmọ yín. Ó dàbọ̀ sà, ó dàbọ̀ mà, ó dàbọ̀ ẹ̀yin ọ̀rẹ́. Ẹ ṣé, ó dìgbà.
Àṣé èèyàn ẹ pẹ́ dolóògbé láyé. Àṣé èèyàn ẹ pẹ́ dolóògbé.
Àjàó àjínẹsẹ̀ yóò. Ẹ̀gbọ́n mi Abdulateef padà bárawú. Wọ́n bara jẹ́ lọ́pọ̀lọpọ̀, wọ́n ké ké kékeré. Wọ́n ní sí Àjàó Ajínẹsẹ̀ máa ti lọ ní bàbá ti lọ kábíyèsí o. Àjàó Ajínẹsẹ̀ tó dé tí gbogbo olùkọ́ tó sì gbà tí gbogbo olùtò mímímímí jọjọ mímí jọjọ ní gbogbo Ìṣẹ́yìn rí o. Gbogbo èèyàn tí ń bẹ lájọ tí ò wálé mọ́, gbogbo wọn pátápátá ni wọ́n wálé, ni wọ́n wá ṣeun rere sílé. Látòrí bàbá wa Ahmed Raji, ọmọ Ajíbọ́dé, ọmọ Òkè Ẹ̀sà, wọ́n ṣe dáadáa sí àsẹ̀yìn àròyé o. Ẹ kú lédè ọba wa tí wọ́n ti lọ. Ọba mi ò